Èmi Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo proclaim sovereignty Democratic Republic of the Yorùbá ní èní, ọjọ́ Jímọ̀, ọjọ́ 12 oṣù kẹrin 2024. Láti èní lọ, ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ ìjọba tiẹ̀, ó bẹ̀rẹ̀ ìlú tiẹ̀, ó become newest nation in the world. Káàkiri àgbáyé, Yorùbá ó dorílẹ̀-èdè tẹ́nikẹ́ni ò takò, tẹ́nikẹ́ni ò sọ pé kò rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀.
Àǹtí mi Mo Dúpẹ́ Onítìrí, ntẹ́ ẹ ṣe yìí ọ̀sùn mẹ́wọ̀n ọ jìnnà sí fíìmù. Èmi mọ̀ pé attention lẹ̀ ń wá, àmọ́ kì í ṣe bí ẹ̀ ṣe máa ń seek attention rè. Tẹ́ ẹ bá fẹ́ blow, ẹ̀yin ẹ̀ kàn lọ lè bá àwọn DJ Sikin Abisa ló kẹ́ ẹ fún wọn lówó, kẹ́ ẹ ní kẹ́ gbé yín ṣépèlè ní TikTok. Ẹ wá screenshot fídíò ọ̀hún, ẹ post ẹ̀ káàkiri, ẹ tún sponsor. Kì í ṣe bí kẹ́ ẹ máa fi ẹ̀wọ̀n ọmú. Ilé ọkọ yín bá sú yín, eléyìí ò sọ pé kẹ́ ẹ lẹ̀wọ̀n, ẹ kó jáde ni. Torí fídíò tẹ́ lọ lè ṣe yìí, èmi ò rí ẹnìkankan tó bẹ̀ yìí. Fídíò yìí kì í ṣe fídíò Yorùbá Nation kankan, fídíò àtọ́ka ara yín lẹ ṣe. Ṣẹ́ẹ̀sì rí fóònù tẹ́ ń wò lọ́wọ́ wa yìí? Ọlọ́run má jẹ́ fóònù padà rẹ́ ẹlòmíì lẹ́wọ̀n o. Mọ̀ pé cruise lẹ fẹ́ ṣe, àmọ́ ẹ̀wọ̀n lélẹ́yìí tẹ́ ẹ fi ń ṣeré yìí. Ọlọ́run má jẹ́ kí láǹkùsà gbá yín pẹ̀lú cruise eléyìí tẹ́ ẹ ṣe yìí. Ẹ ṣe rí advice tèmi ò fún yín, òun ni pé ẹ tètè lọ lè ṣe apology video báyìí nísìn. Ẹ bá tí wàá fẹ́ ṣe fídíò òun, ẹ wàá sọ pé ẹ mọ̀ọ́mọ̀ ṣe fídíò òun, pé ìgbà tẹ́ ẹ fẹ́ ṣe jollof rice, ẹ fẹ́ fi thyme sí jollof rice, ẹ wàá mọ̀ pé ọmọ ọ̀dọ̀ yín máa ń fa igbó, wọ́n ti lọ lè change thyme, wọ́n ti fi igbó sínú ke igbó lẹ wá fi sínú rice, pé ìgbà tẹ́ wá jẹ́ tán lẹ ṣe fídíò èyí tẹ́ ẹ ṣe yìí, pé ẹ mọ̀gbà tẹ́ ẹ ṣe lọ́mọ pé igbó lọ́bẹ̀ yìí ṣẹ́, kì í ṣe ẹnìkankan. Ọlọ́run ò ní jẹ́ ká ṣe àgbákò Onítìrí. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ tira yín wẹ̀wọ̀n o.
Orógo yéé. Brọ́dà mi yìí, ẹ ti fọ́ ní ju brọ́dà mi yẹn. Mo tiẹ̀ like kan tẹ́ sọ, ẹ ní irọ́ lẹ pa, Dúpẹ́, irọ́ ló pa Onítìrí, ó lónítìrí. Ẹ ti fi fídíò tira yín sínú ẹ̀wọ̀n, Onítìrí ti tira ẹsẹ̀ wọ̀. Ó ti ẹ̀dá ẹ ní irọ́ ló pa. Fídíò yẹn kò ń ṣe fún Yorùbá Nation ló ṣe fún àwa Yorùbá Nation, original Yorùbá Nation. A sọ pé no, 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 àmọ́ wọn rí ẹ mọ orúkọ wọn, Dry náà ń jẹ́, IYP Dry. What a name! Dry ni Democratic Republic of the Yorùbá. Dry, ayé wọn gbẹ, wọ́n gbẹ látòkè, wọ́n gbẹ lóòrò, wọ́n gbẹ níbù, iṣẹ́ ọwọ́ wọn gbẹ. Ah, brother yìí o, mo sọ lórí show lánàá, ṣùgbọ́n ẹ̀ ní take it serious náà ni. Mo ní èè ó Dúpẹ́, pẹ̀lú $1 million tó gbà, tó bá wá fẹ́ ṣe irú nǹkan tó ṣe, kí ló dé tó lọ pé àwọn oní skit maker, irú síkà mọ́ kíkì, ah, bọ́dá Ṣágì, wàláì, kó gbogbo wọn yẹn, àgàgà bọ́dá Ṣágì, kókó síbẹ̀. Sórí kíkì yẹn, sister wa kíkì yẹn, gàgàgà ẹ wọ̀ parẹ́ wò balẹ̀, ẹ wọ́n pépé abẹ́bẹ́ ló bẹ ní. Ẹ wá rí bọ́dá Ṣágì, ara òun náà ò balẹ̀. Ṣe rí bọ́dá Ṣágì máa good àti síkà mọ́? Ṣe mọ̀ pé yẹn máa ń ṣe police, police bíi police, wọ́n ti mọ́ wọn lára. Wọ́n máa gbé kinní yẹn lè tẹ́ fi ṣe hello, hey, 002, over to you, 001. Ẹ dúró, ṣé 001 ṣé kò ṣe Davido? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ẹ má lọ fúnra yín ní stress kankan lórí matter tó wà nílẹ̀. Kí ni mo sọ? Àní ẹ má fúnra yín ní stress lórí matter tó wà nílẹ̀. Àbí kò yé wa? Ẹ̀fẹ̀ ló bá dé, tọ́lọ́run bá ti gbìjà ẹ̀dá. Mo ní kí lóluwà ẹ̀ tún ń bínú sí? Ọlọ́run bẹ ní ìhà tí wà.
Ẹ wo ọjọ́ tí mo ti máa ń pariwo pariwo. Ṣé nǹkan tí ẹ fẹ́ mọ̀ ni wípé nǹkan tí Dúpẹ́ ṣe níjọ́ Saturday yìí, ìgbà tí ṣe Sunday Ìgbòho tí wọ́n lọ lé tán lọ sí òkú màmá, ìgbà yẹn ni wọ́n fẹ́ ṣe. Ìwọ tó bá rántí àwọn fídíò tí mo ṣe ń gbà yẹn, wàá mọ̀. Mo ṣe fídíò jáde tí mo pariwo yẹn síta, kò yé wọn bá ṣe get bí mo ṣe get information yẹn, àbí kò yé yín báyìí? Ọ̀pọ̀lọpọ̀ bó ṣe wà yẹn, wọn mọ̀ pé mo ní àwọn èèyàn tó wà ní group wọn. Orí yín ti yí, ẹ mọ̀ kankan. Aláyé yín máa rún mi nígbàsẹ́, ayé yín máa rún mi sí lára media tó máa bọ́ síta wá fún yín jẹ, tó máa dẹ́yìn, tó máa wá pé máa bẹ̀ yín. No, Dúpẹ́, Ọlọ́run ò kọ olórí mọ́ ẹgbà fọlọ́run. Ìgbà yẹn ni wọ́n fẹ́ ṣe kinní yẹn. Kàn imagine nǹkan tó ṣe níjọ́ Saturday yẹn, kó lọ jẹ́ ní ibi òkú màmá tí ẹni ẹlẹ́ni tí gbogbo èèyàn lọ all over the world tán lọ bá wọn sí òkú màmá yẹn, kó jẹ́ gbà yẹn náà ṣe wọ́n á wá gbé sábẹ́, wọn máa pariwo, "Ìgbòho tún ti dé o, òun ló bẹ̀rẹ̀ àwọn ọmọ ẹ̀ ní o." Kí ni àbá fi wẹ̀ mọ́ pé ṣe Sunday Adéyẹmọ ò mọ̀ kankan pa ẹ̀? Because wọ́n sọ wípé ṣèbí gbà tó wá sí òkú màmá ẹ̀ ni, kò ṣe ti wá ṣẹlẹ̀ before then or after then. You see, tí mo bá bọ́ síta, tí mo bá ṣe àwọn fídíò kọ̀ọ̀kan àbí tí mò ń sọ nǹkan kan, ẹ má máa jẹ́ kí ọ̀rọ̀ mi kó máa tètè gbòdì lára yín. Ẹ má máa listen sí gbogbo àwọn tẹ́ bá jọ wà nù group abẹ́jọ́ máa ń wà nù conference call tó máa máa bá dára jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n fẹ́ fi orí mi sábẹ́ kí máa ṣe nǹkan tó bá wù wọ́n, nítorí mi ò gbà òun ni wọ́n ṣe ń ba ọ̀tá mi lórúkọ jẹ́. Wàá máa gbọ́ dára onírọ́. Irọ́ wo ni mo pa fún yín? Ṣé ìgbà tí mo ti ń pariwo pariwo, ṣé kò padà ṣẹlẹ̀ báyìí? Tí mo ti máa sọ wípé governor, South West governor, ti máa name wọn one after the other, ti máa pariwo bàbá Tinubu, ti máa pariwo police IG, gbogbo police station tó bá ní ẹ̀, gbogbo kinní kan kinní kan. Ṣé you see? Tó o bá jẹ́ pé gbogbo kinní yẹn ta ti lé, ta ti jẹ́ kí information kó ti máa lọ káàkiri, ṣé ẹ rò pé nǹkan tó ṣẹlẹ̀ ní ló máa ṣẹlẹ̀? Ìdí nìyẹn tẹ́ ẹ̀ ṣe gbà, tẹ́ ẹ̀ ṣe ní láti jẹ́ kí ó bù rẹ̀wẹ̀sì sí yín lọ́kàn. We are doing something, we are doing something. À ń ṣiṣẹ́ gan-an ni. Mo kíwa kíwa, mo kíwa kíwa, gbogbo ibikíbi tó bá wà tẹ̀tí ń gbọ́ mi, tẹ̀tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá rárá. Yèyé Dára kò wé kó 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 ó ní mò ń jẹ́ ẹ. Kí ọkàn tiẹ̀ kó tún lè balẹ̀ dáadáa. Bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n tún ti sọ̀rọ̀, wọ́n ti debunk ẹ̀. Ìdí nìyẹn mo fẹ́ kó bá mi mú fídíò èkó mu dání gbogbo ibikíbi tó bá lọ. Yálà ó wà nínú bọ́ọ̀sì ní, public transport ni, ó wà ní party ni, jẹ́ kó wà lórí fóònù ẹ. Party ni àbí ibi iṣẹ́ ni, be it anywhere tí argument bá fẹ́ ṣẹlẹ̀, ìwọ kan rọra bá mi play àárín fún wọn kí wọ́n lè mọ̀ wípé ṣé Sunday Adéyẹmọ Ìgbòho, Professor Banji Akíntóyè táwa ń tẹ̀lé, tá a wà ní under wọn, wọn ò mọ kankan nípa ẹ̀. Dúpẹ́ òun fúnra lára ẹ̀ ni. Ẹ̀dẹ̀ ti rí brother wa yẹn, ó ní Dúpẹ́ igbó ló fà. Yes, àwọn tó kó rọra inú kíṣì gan ni Dúpẹ́ tó ti sáré, tó ti ṣe rádaràda. Rice tí jollof tán ní Dúpẹ́ ń sè, time tó fẹ́ fi sínú ẹ̀, bí ẹran lọ́dẹ̀ ló ń bọ̀ ni, time tó fẹ́ fi sí ingredient ló fẹ́ fi sí o, wọ́n ti lo time tán. Àwọn ọmọ oró wọ́n lọ kógbó sínú time. Dúpẹ́ ò padà dá thyme àti igbó mọ̀ ni Dúpẹ́ bá rọ́ igbó sínú kinní tá à ń wí, wàláì, ó gbé parí ní straight o.
Ṣùgbọ́n tá a bá ti gbọ́ Yorùbá Nation, Yorùbá Nation, tààrà ọ̀kọ́ ronú lọ Sunday Ìgbòho, olóyè Sunday Adéyẹmọ, Sunday Ìgbòho.
Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn? Tí a bá sọ wípé Yorùbá Nation, tó bá dárúkọ Yorùbá Nation, kì í ṣe ní Nàìjíríà nìkan àbí nìbàdàn, all over the world. Ọ̀run ló proclaim ẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe èèyàn. Nǹkan tó ń wu Dúpẹ́ nìyẹn tó ṣe fẹ́ para ẹ̀ kú sígbòho lọ́rùn. Èé o, kádàrá ò papọ̀. Ohun tí bàbá Akíntóyè àti Ìgbòho tí wọ́n yàn ó ni wọ́n ń rìn ìrìn àjò tí wọ́n ṣùsì tán yàn. Dúpẹ́ ò yàn. Gbogbo bá ṣe ń gbé ọlá, iyì àtẹ̀yẹ tá à ń fìfẹ́ hàn, tá à ń fún àwọn bàbá Akíntóyè àti Ìgbòho àti everybody ní support, ó wà lára ikú tí Dúpẹ́ ń kú lọ. Dúpẹ́ ṣàfẹ́ wà relevant ṣá, kó ṣàsọ wípé òun ló ṣe gbá báyìí, òun ló ṣàwo báyìí. Ó ṣe bá rìn o. Àwọn tó kù tó yìí bẹ́ẹ̀ rìn, wọ́n ọmọ wọn ti ní àìmọye difficulties náà ti máa fèsì láti ẹnu ìgbà tí wọ́n ti ń súnmọ́ ẹ tó ti bẹ́ẹ̀ rìn, ṣùgbọ́n torí ọ̀tá àti àbòsí tó ń ṣe, òun ni wọ́n ṣe nílé sọ síta. Èèyàn tó bá ti bá Dúpẹ́ rìn, ẹlẹ́sẹ̀ òsì méjì ní ẹ lóòótọ́. Dúpẹ́, ẹsẹ̀ ò dáa abálájọ. Ẹ̀yin ọkùnrin, ẹ kẹ́kọ̀ọ́, ẹ kẹ́kọ̀ọ́. Gbogbo obìnrin kan lè yàn fàyàkàyà ẹ̀. Tí ilé Abíọ́lá báyìí sì ká níwọ̀n fàyàkàyà ọmọbìnrin yìí ni, Wọ́n náà gbé ní Allen Avenue. Bóyá bàbá yẹn bá sì wà láyé, ibi tí bàbá yẹn ti kàgbákò lélẹ́yìí o. Ṣùgbọ́n kò sí wàhálà, a ti wá rí gbangba-gbàngbà láti yọ ọdún tá a ti ń pariwo pé ẹ̀yin family ilé Tabiola, kẹ́ ẹ pè é, kẹ́ ẹ kì í nílọ̀. Ẹ̀yin Onítìrí family, ká a ti pariwo títí tí how many years sí pé kẹ́ ẹ pé ọmọ yín, kẹ́ ẹ kì í nílọ̀, ẹ dáhùn. Kéré o, lónílé lálejò, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, late Abiola family àti Onítìrí family, wọ́n ti fọwọ́sowọ́pọ̀, wọ́n gbé Dúpẹ́ Onítìrí dìde, wọ́n ní kó wá dáná sunlẹ̀ Yorùbá o. Dúpẹ́ ti fẹnu ara ẹ̀ declare pé òun lòun jẹ́ leader, òun lòun jẹ́ ìyá Yorùbá, kí gbogbo governor ilẹ̀ Yorùbá pátápátá kí wọ́n ṣe kí ni, kí wọ́n sá kúrò lọ́fíìsì. Òun fẹ́ dé, òun fẹ́ wá gbàjọba ilẹ̀ Yorùbá, òun lòun ní, òun lòun ṣe alákòóso gbogbo ẹ̀yin baálẹ̀, ẹ̀yin everybody. Àwọn family Onítìrí wọ́n lọ́wọ́ sí i, torí kò sẹ́ni kankan tó bọ́ síta tó wá debunk ẹ̀. So wọ́n mọ̀ sí nǹkan tí Dúpẹ́ ń ṣe. Late Abiola family, wọ́n mọ̀ sí nǹkan tí Dúpẹ́ Onítìrí ń ṣe o. Ká ẹ lè mọ ibi tí ogun ti ń jà yín nílẹ̀ Yorùbá ní o. Gbogbo bó ṣe fẹ́ wà relevant tó, Ọlọ́run ò fi àyè ẹ̀ sílẹ̀ fún ẹ. O ò lè wà relevant tó máa fi kú. Bó ṣe ṣẹ̀sìn awọ́rò yìí, òun ló máa máa ṣẹ̀sìn Òfàbíọ́lá. Ó ṣẹ̀sìn kúrò ńbẹ̀ náà ni wọ́n ní kọ́kọ́ DNA kan ṣe DNA test, ó sá lọ, ó jẹ́ àwọn ọmọ ò rí nǹkan kan gbà, ìyá ti pa ẹ lórí tí ẹ dúró. $1 million mà ti wọgbó náà mà nìyẹn, just like that. A sì wọ́ọ̀nù yín o, ẹ̀yin ọlọ̀tẹ̀ ọlù, gbogbo yín tẹ ìwà pẹ̀lú ẹ̀, lórúkọ Jésù, ẹ̀ ní bọ́ńbẹ́. Máa bá mi kọ síbi comment section, ẹ̀ ní bọ́ńbẹ́. Àwọn ò need somebody like you. Ẹ má padà wá sọ́dọ̀ wa o, ẹ má padà wá o. Tó bá ní pé àwọn kan wọ́n realize mistake, wọ́n padà wá, kò ń ṣe bí irú ẹ̀yin tẹkù pẹ̀lú ẹ̀sìn yín o. Òróòro làwọn eléyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, mo tún ti ń sin yín pẹ́rẹ́ pàkọ́, torí ọ̀pọ̀lọpọ̀ wọn sì wá sá lẹ́yìn Dúpẹ́. Wọ́n á ti rí wípé wash ni DJYK múlẹ̀, wash ni. Wọ́n á fẹ́ wá darapọ̀ mọ́ wa. Ẹ má fàyè gbà wọ́n, wọ́n gbádùn. Òróòro làwọn eléyìí, wọ́n ń ṣe wọ́n sí lára àwọn tá a lè gbà padà. Ẹja gbọ́rọ̀.
Ìnira àkọ́kọ́ ronú lọ bó la ṣe á ṣe. Ẹ̀yìn yẹn wá jákèjádò àgbáyé, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọn sí Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ti wà lórí ètò yìí báyìí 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 báyìí. Ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀. Hello, sir.
Hello, sir, ṣé ń gbọ́ mi, sir?
À ń gbọ́ yín dáadáa báyìí.
Ọmọkùnrin bá yín sókè.
Àti yín òkè.
Yes, sir.
Yà.
Mo kí bàbá Alhaji Oríyọmí àti gbogbo àwọn bàbá mi tó wà níbi program yẹn. Ọlọ́run ní jẹ́ kójú tì, Ọlọ́run mo wà pẹ̀lú yín.
Àmín o.
Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Mo á fi kíkí Ọlọ́run, mo fi parí ẹ̀. Ọlọ́run bá tó lágbára lórí gbogbo wa. Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo mọ̀ Sunday Igboho. Lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní secretariat ní Ìbàdàn ní àná, báwa ṣe ń ṣe Yorùbá tiwa nìsan tiwa kọ́ ni àwọn yẹn ṣe ṣe tiwọn yẹn.
O.
Èmi ò mọ nǹkan kan pa ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé bàbá mi Bánjí Akíntóyè, wọn ò mọ ẹni tí ń pa ẹ̀.
Ṣe ti gbọ́? Má mi mú fídíò yìí, bá mi share sí gbogbo ibi tó bá yẹ kó bá mi share sí. Ohun ṣe Sunday Adéyẹmọ Ìgbòho lẹ́ ń gbọ́ yẹn, ó pọ̀ létí. Àwọn àti bàbá wa Professor Banji Akíntóyè, wọn ò mọ nǹkan kan nípa ẹ̀. Àwa tá a dẹ̀ wà lọ́ndà wọn, a ò mọ nǹkan kan pa ẹ̀. Tipẹ́tipẹ́ lèmi náà ti ń sọ ọ́. Ṣé o ti wá fetí ara ẹ̀ gbọ́n sìn? Torí pé a sì máa rí lé ara èèyàn ọmọ àlè kan, ọmọ ìrankíran kan tẹ̀yìn máa sọ pé irọ́ ni, kò possible, Ìgbòho mọ̀ ẹ́, ó ń ṣe kinní ni, ó pretend ni. Òun ló ń fetí ara ẹ̀ gbọ́. Ní Àgídìgbò lọ́dọ̀ Oríyọmí Hamzat ni wọ́n ti grant ẹ̀, kò tún ṣe ọ̀dọ̀ wa o. Kó o lè mọ nǹkan tó o máa sọ, kó o lè mọ̀ wípé genuine information òun ló ń gbọ́ nísìn.
Gbogbo àwa tá a jọ kóra wa jọ tí ní káàkiri ó mọ̀nà bọ̀rọ̀ tá láǹsì Yorùbá Nation, tá à ń jà fẹ́tọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹnì kankan ò mọ̀ ń pa wọn tán lọ sí ẹ̀. Kì í ṣe bá a ṣe ń jà fún ẹ̀tọ́ tiwa nìyẹn. Ẹ̀rí pé jọta ti ń ṣe struggle yẹn nígbà tí Buhari gan wà ń bẹ̀ tó jẹ́ Fúlàní, kò síbi àlọ́ secretariat, àyà báràkì ọlọ́pàá, àyà báràkì sójà, à ń bọ́ síta láti ṣe rally. Ẹ̀hẹ́, láfta tí mo lọ gàngàn tí mo dé, à ń ṣe rally yẹn káàkiri láti béèrè fẹ́tọ̀ wa ni pé Fúlàní ò lè àlè lajú wálẹ̀ kí Fúlàní mọ̀ pa àwọn bàbá wa, pa àwọn family wa kan mọ̀ jẹ kẹ́ni kankan lè lọ sọ́dọ̀ Èkó. Ohun táwọn ń jà fún nìyẹn. Ẹ̀hẹ́, so ìjọba tí wọ́n dẹ̀ ń ṣe ń gbà ẹ́ rí pé gbogbo agbára yẹn, Fúlàní nìkan náà kó síbẹ̀, kò sí Yorùbá kankan bẹ̀. Wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n ni. Bí àwọn bá para wọn lọ́hùn, tó ń bá pààyàn, tó ń ṣe gbogbo tó ń ṣe tán, wọ́n tún náà fún ọ ní amnesty lórí àwọn tó pa. So gbogbo nǹkan tí àwa kọ́ ń gbà yẹn tá a fi jáde pẹ̀lú gbogbo àwọn bàbá Bánjí Akíntóyè àtàwọn àgbààgbà tó wà pẹ̀lú àwọn bàbá tó support wa ń gbà yẹn pé ó ti tó báyẹn, kí wá ṣe pé ká wá kóra wa jọ, ká wá lọ nú ọ́fíìsì àwọn honourable secretariat.
Tẹ́ bá gbẹ́ ẹ̀yà wèrè tọpọlọ ń dun ẹni yẹn, ẹ rí pé àwọn tó lọ yẹn, tẹ́ bá wọn dáadáa, ẹ rí pé aláìsàn ni wọ́n, wọn gbádùn. Àtẹ̀yẹ tó dó lórí wọn tó lóun lòun rán wọn, ẹ rí pé wọn gba wèrè lẹ́ẹ̀kan tó mọ tọ́jú wọn. Ṣé bí wọ́n ṣe máa ń gbòmìnira nìyẹn? Ẹ wá lọ́fíìsì àwọn náà.
Bọ̀ ká má purọ́, ká má jalè, ṣẹ̀dẹ̀ rò wípé ìyá Dúpẹ́ Onítìrí, ṣe rò wípé ó wà mentally okay? Torí tá a bá tún jókòó, tá a tún wò ó, dà pé woman yìí ti ní mental problem o. Àwọn tó dẹ̀ dúró tì mí rò pé wọ́n mọ̀. Joke apart, joke apart, ó dẹ̀ pé Dúpẹ́ Onítìrí ti ní mental problem for real.
Ẹ wá lọ jókòó, ẹ ta flag ẹlẹ́yìn Yorùbá Nation láì ya wèrè. Ẹ rí pọpọ lọ́dún wọn dáadáa. So mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kan fọkàn sí àwọn ìran dáadáa báyìí. Mo dẹ̀ fẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n investigate wọn dáadáa, wọ́n dẹ̀ rí pé wọ́n múrú àwọn ìran dáadáa tó ń rán wọn rúṣẹ́ jàkú báyìí.
Governor Mákindé, tí ẹ ò bá gbégbèsè ká gbọ́ nǹkan, torí this is the second time tí wọ́n ṣe ní state yín. The first time wọ́n lẹ̀ sí around, second time ẹ̀ tún sí around. Àwa fẹ́ gbọ́ kí ló ń ṣẹlẹ̀. Gbogbo ọmọ Yorùbá pátápátá, a fẹ́ gbọ́ kí ló ń ṣẹlẹ̀ gangan. What is happening in your state? Torí ọ̀pọ̀lọpọ̀ prophecy ló ń ṣẹlẹ̀ lórí social media tó ń jẹ́ kó yé wa wípé ẹ ti gbàbọ̀dé. Èmi kọ́ ni mo sọ, prophecy ni. Fídíò yẹn dẹ̀ wà online. Wọ́n lẹ́ẹ̀ ti gbàbọ̀dé fún ìran Yorùbá, wọ́n lẹ́ẹ̀ ti gbàbọ̀dé ká ẹ máa tọrọ àforíjì. Kò ń ṣe prophet kan, ìkejì, kẹta, àìmọye prophet ni wọ́n ń sọ lórí social media. Governor Mákindé, àbọ̀dé wo gógógó lẹ wá gbà kó ní kó máa jẹ́ yín níkùjẹ? Ẹ̀yin lẹ mọ̀rú àbọ̀dé tẹ́ gbà. Wọ́n lẹ́ẹ̀ ti gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá, ẹ ti ṣe nǹkan tí kò yẹ ká ẹ ṣe. Ẹ má tí ì jẹ́ sọ̀rọ̀.
Mo fi dá wà láyé bí ìgbà tẹ́yẹ kan dà lóru lèmi rí yẹn sí. Tá a bá fẹ́ ṣe gbogbo rally wa, à ń sọ tí gbogbo ayé gbọ́, gbogbo ọmọ Yorùbá dẹ̀ máa gbọ́, àjọ fọwọ́sowọ́pọ̀ ni. Ẹ̀hẹ́, àjọ jáde tán láti béèrè fẹ́tọ̀ wa ni. Kì í ṣe pé àwọn kan máa kóra wọn jọ bíi mẹ́jọ, ẹ wà lọ wọ kàkí sójà, ẹ wà ṣe ẹ mọ̀tẹ́ kú, ẹ lọ ẹ ti mọ̀ gógóró, ẹ lọ fagbóyó, ẹ wà lọ ní ọ́fíìsì àwọn ẹ̀kẹ́ fẹ́ jẹ mọ́kà, àwọn ẹkún bẹ́ẹ̀ tó fẹ́ jalè, wọ́n kẹ́ fẹ́ jí nǹkan ní secretariat. Àwọn yóò ṣe Yorùbá Nation, wọ́n ṣe Yorùbá Nation, wọ́n kẹ́ fẹ́ lo lẹ́fù pé Yorùbá Nation yẹn popular, ayédèmọ̀ àwọn tó wà ń bẹ̀ láti fi hù.
Dúpẹ́ Onítìrí, ó lè ti máa ṣe sí àwọn ibì kan kó rí ṣe. Kì í ṣèwọ nìkan o. Eléyìí á jẹ́ ẹ̀kọ́ fún gbogbo yín tẹ́ bá rò wípé ẹ lè da movement rú, tẹ́ ti máa tẹ́ ti jóye màdàrú, torí pé gbogbo organisation lẹ máa bàjẹ́ nílẹ̀ Yorùbá. Àwa máa proof fún yín wípé this is new face of Yorùbá land. Ṣe rí movement eléyìí, ẹ ò lè bàjẹ́. Mo tún yìí ń tún sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ máa bá mi hashtag ẹ̀, no Yorùbá Nation, no new faction. Bí Dúpẹ́ bó ṣe lò ó tán ba OPC jẹ́, tó dàrú, tó faction ya yẹlẹyẹlẹ, tí OPC lẹ́ni tí wọn ò wú, tí ò nítumọ̀, tí ò lórí, tí ò nídìí, tó ti become nuisance, òun ni Dúpẹ́ àtàwọn tó jọ ń ṣiṣẹ́ yẹn lẹ́yìn, òun ni wọ́n ṣe rò pé wọ́n máa wá ṣẹ́nu Yorùbá Nation. Ìwọ àtèmi la máa defend ẹ̀, àwa la máa dúró lórí ẹsẹ̀ wa wípé sẹ́, no, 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 this Yorùbá Nation movement, no new faction. Ṣé o ti rí pé o ti dá dúró? O ò ní faction. Ṣé o rí flag wa tó ń lò? O máa gbọ́ kó bá bẹ́ẹ̀ ni wàá gbúròó gbọ́. Inú mi ti ẹ̀dùn wípé wọ́n ti lọ bọ́ọ̀sì gbogbo ibi tẹ́ kẹ́rù sí. Mo sọ, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣiṣẹ́ yín, ẹ lọ mú Saheed ọmọ bọ́tà tó lóun ọmọ ajẹpákó, tó lóun ajẹbọ́tà, ọmọ Ìkòròdú ní ilé wọn, àáfàá ní bàbá ẹ̀. Ẹ lọ mú, ó mọ ibi tí Dúpẹ́ wà. Òun àti Dúpẹ́ títí wọ́n máa ń sọ̀rọ̀, wọ́n close gan.
Burúkú ni láti fi borúkọ wa jẹ́ ni. Ṣùgbọ́n Ọlọ́run ní borúkọ tí náà jẹ́. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kílẹ̀ Yorùbá ó bàjẹ́. Ọlọ́run dẹ̀ jẹ́ kí Ọlọ́run.
Àjàkálẹ̀ àrùn, ìyá Àjàká Florence Àjàkáyé, family ẹ̀ wà ní Ìlárá-Mọ̀kín. Lára àwọn tájọ jẹ́ media tọ́jọ́ transfer, tó ń ṣe business papọ̀ nígbà tí ọ̀rọ̀ wọn gún, tó ń rán wọn lọ sí family house, tó jọ ṣe business wọn wà, tó mọ family house wọn, wọ́n ní àdírẹ́sì wọn. Ẹni béèrè àdírẹ́sì lọ́wọ́ wọn kọ́ mú yín lọ, ẹ̀yin ọlọ́pàá, kí wọ́n lọ sí Ìlárá-Mọ̀kín ní family house Àjàkálẹ̀ àrùn Florence Àjàkálẹ̀ àrùn àti Àkúrẹ́. Ẹ lọ bẹ̀, àwọn yẹn wọ́n ní àdírẹ́sì ẹ̀, wọ́n ti jọ ṣe business, wọ́n ti lọ sí family house ẹ̀ láìmọye ìgbà dáadáa lórí social media. They have her address. Ẹ lọ kó family ẹ̀ kó lè mọ̀. Tẹ bá nídìí àdírẹ́sì ẹ̀ lamẹ́ríkà wà lẹ́yìn, ó wà nílẹ̀.
Gbòmìnira tó yẹ fún Yorùbá.
Láṣẹ Ọlọ́run, kì í ṣe pé irú lẹ́kùrà dáadáa táwọn yẹn kó kiri, àwọn ọmọ gángan gbà yọ. Èmi àti bàbá àti gbogbo àtàjọ́ sí Yorùbá Nation káàkiri, àmọ́ ẹni tí ń pa ọtọ́ sí yẹn rárá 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 rárá. So ẹ ṣé, mo dúpẹ́ gan, ẹ ṣé, ẹ kú ètò.
Ẹ sà, ẹ dákun, àwọn wo ni, is there any breakout táwọn kan ti yapa kúrò lára yín ní èyí tẹ̀yìn gbé lọ́wọ́?
Obìnrin kan bẹ, nǹkan tí mo wà nínú prison Benin yẹn, obìnrin kan bẹ tó ń pè ní.
Ṣé ẹ̀ ń gbọ́ question tí Oríyọmí Hamzat béèrè? Ǹjẹ́ obìnrin kan ti yapa? Faction yẹn náà fẹ́ dálẹ̀. Ah, mi ẹ̀ understand mi. Faction tí mò ń sọ fún yín wípé #YorubaNation no new faction, òun ni question yẹn ni Oríyọmí tí ó ń béèrè lọ́wọ́ Òṣàǹsìn. Nǹkan tí Dúpẹ́ àtàwọn tó ń lò ó tó ń fẹ́ ṣe nìyẹn. Ṣe ti wá rí wípé Yorùbá Nation no new faction? Ẹ jẹ́ kí hashtag yẹn kó máa lọ. Tí n bá sọ fún yín, tí mo bọ́ síta, tí mo ṣe fídíò, tí mo sọ wípé iná ń jó lórí omi, ẹ máa bí mi pé dára lọ bá wa kẹ́rù ẹ̀ wá, farabalẹ̀ fún mi. Tí mi ò bá rí nǹkan kan, mi ní bọ́ síta wá sọ̀rọ̀. Mo loyal sí movement. Àwọn tá a dẹ̀ jọ ń ṣe movement, tí mo bá rí i pé wọ́n dúró tán, Chief Sunday Adéyẹmọ, I remain loyal to him. Professor Banji Akintoye, I remain loyal to him, and everybody tí wọ́n dúró tán lórí òtítọ́. Mo rí i pé wọ́n loyal sí movement, lèmi náà ṣe loyal pẹ̀lú wọn, lọ́rọ̀ wá ṣe yéra wa. Ṣùgbọ́n pé bíyà màá wá loyal sí èèyàn ju movement lọ, ajé pé mi mọ̀ nǹkan tí mò ń ṣe nìyẹn. Tí irú bàbá Akíntóyè àti Òòṣà, tí wọ́n bá loyal sí movement tí wọ́n ní pẹ̀lú ìyà àti gbogbo oríṣiríṣi nǹkan tó fi jẹ wọ́n, tó ṣàṣì dúró síbẹ̀, ta wá ní irú àwa yìí? Nǹkan tẹ́mi náà dẹ̀ ń sọ, message ẹ̀ mò ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ yín pé ẹ jẹ́ à remain loyal sí movement. Mistake yìí la ṣe nígbà tó ní tìrí dé, a ò loyal sí movement títí, individual la loyal sí. Loyalty yín àtìfẹ́ afọ́jú tẹ ní sí Dúpẹ́, òun ló jẹ́ kó rí nǹkan tó ṣe yẹn ṣe. Ẹ jẹ́ ká learn from that mistake, kó má repeat ẹ̀ ara ẹ̀ mọ́. Ẹ jẹ́ kí ẹ̀yin àtẹ̀mí ká jọ fọwọ́sowọ́pọ̀ everywhere, anywhere, ibi tá a bá wà. Yorùbá Nation no new faction hashtag. Ọlọ́run dẹ̀ ṣe, wọ́n ti pe orúkọ group wọn IYP àti DRY, dry. Ayé wọn ti dry bó ṣe wà yẹn.
Ní tó ní òun ìyàwó Abíọ́lá Onítìrí, mi ò mọ ìyá yẹn, mi ò rí màdàmù yẹn rí. Òun náà káwọn kẹjọ tó lóun náà ń ṣe Yorùbá Nation. Òun ló lead àwọn group àwọn tó wá bẹ̀yẹn lánàá yẹn. Wọ́n gbọ́ yẹn ní Adúpẹ́ Abíọ́lá, mo dúpẹ́ Abíọ́lá, ó lóun ìyàwó Abíọ́lá, ó ní òun ìyàwó Abíọ́lá, èmi ò mọ o. So òun ló ní àwọn group tí wọ́n wá secretariat lánàá yẹn àtàwọn alátìlẹyìn wọn kan. Àwọn náà ti dá dúró Yorùbá tí wọn lọ́tọ̀. Àwọn náà ń pera wọn ní òmìnira 2022. Bí wọ́n wí nìyẹn, òmìnira 2022. Mo ti
Ìgbòho, ẹ má pa wá bàbá. Báwo lẹ ò ṣàtúnṣe ṣẹnu sọ 2020? Ẹ̀sìn àwòrò àti jùwà náà bá a lọ, àyító náà bá a bọ̀, wọ́n tún padà dé, wọn ò jẹ́ nǹkan. Òkúta náà sè fún yín, irọ́ ni wọ́n ń pa fún yín, irọ́ ni wọ́n ń pa. Wọn ò lábì kankan, wọn ò ṣe nǹkan kan. Ọlọ́run ti gbà á, èṣù ti gbà á fún wọn. Ọlọ́run ti gbà á, ó gbà á lánàá náà, ìjẹta ló gbà á fún wọn náà, ó ṣẹ̀ṣẹ̀ gbà á láàárọ̀ yìí ni. Ọmọ kékeré ló máa declare, àgbàlagbà ló máa declare náà. Ọlọ́run sọ fún mi pé ká ẹ máa lọ gbogbo ibikíbi tẹ́ ẹ bá ti rí odò, ẹ máa declare Yorùbá Nation. Àfìgbà táwọn èèyàn bẹ̀rẹ̀ wèrè nínú gọ́tà, Yorùbá Nation á declare ẹ o. Ó pẹ́ tí Dúpẹ́ ti ń sín wíbọ̀, ó kàn wá jájà finally this time around. Ìrírọ́ Ọlọ́run òmìnira, báwo ló ṣe àṣẹ pé 2022? Ẹ jẹ́ rí wá èdè ó dùn mọ́ mi díẹ̀.
Abíọ́lá Onítìrí, mi ò mọ ìyá yẹn, mi ò rí màdàmù yẹn rí. Òun náà káwọn kẹjọ tó lóun náà ń ṣe Yorùbá Nation. Òun ló lead àwọn group àwọn tó wá bẹ̀yẹn lánàá yẹn. Wọ́n gbọ́ yẹn ní Adúpẹ́ Abíọ́lá, mo dúpẹ́ Abíọ́lá, ó lóun ìyàwó Abíọ́lá, ó ní òun ìyàwó Abíọ́lá, èmi ò mọ o. So òun ló ní àwọn group tí wọ́n wá secretariat lánàá yẹn àtàwọn alátìlẹyìn wọn kan. Àwọn náà ti dá dúró Yorùbá tí wọn lọ́tọ̀. Àwọn náà ń pera wọn ní òmìnira 2022. Bí wọ́n wí nìyẹn, òmìnira 2022. Mo ti send fídíò rẹ̀ gan sí ọmọ tó pè mí wọlé.
Oríyọmí gan mú sẹ́rí.
Mo ti send fídíò rẹ̀, ẹ̀rí gbà tó declare tó lóun ti gba orílẹ̀-èdè Yorùbá. Mo fídíò yẹn náà wo mẹ́ẹ̀ lè post ẹ̀ gbogbo ẹ̀ orí. Mo ti send ẹ̀ sí ọmọ tó wà ń bẹ̀. Ẹ wo fídíò ẹ̀ wò.
Ó lóun ti gba orílẹ̀-èdè Yorùbá.
Ó ti Ó ní mental problem, ó sálárò ni.
Wọ́n tó ti gbà á. Ẹ ẹ máa rí fídíò yẹn lọ́wọ́ ọmọ tí mo send ọmọ tó pè mí yẹn.
Ó sálárò ni.
Kódà wọ́n fún Governor Mákindé ní time pé táwọn ẹ bá di Monday ń bẹ̀ yẹn, ẹ governor máa mọ̀ pé ohun tóun ṣe ò dáa. Wọ́n ti sọ wọn, ẹ rí fídíò send gbogbo ẹ̀ sọmọ yẹn.
Ó tún ti sọ̀rọ̀.
Bí tó ní confidence, mo ti send ẹ̀ sí ẹ̀ sí, mo dúpẹ́ gan.
Ah, ẹ ṣe gan ni o. Ta ló ń bá a sọ̀rọ̀ yìí sà?
Orúkọ mi ní Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ Sunday Igboho. Ó fọ́ọ̀sì mi ò ní pé yẹn ṣẹ̀ṣẹ̀ dá ọ̀tẹ̀. Gbogbo ẹ̀ mọ̀ pé Igboho ló bá ẹ sọ̀rọ̀.
Honourable Speaker, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ bí wọ́n ní kankan.
Ìrọ̀ wọn ni pé, ah, chief, ṣé ẹ rò pé kinní yìí ó ti bà yín ní orúkọ jẹ́ díẹ̀, tàbí pé ipa tí yóò ní nínú ẹgbẹ́ tí yín, pé ipa yẹn má lè pọ̀, it could be a monumental damage? Kí ni nǹkan tẹ́ ẹ rò?
Ṣe rí question tí honourable speaker tí wọ́n béèrè yìí, mo dúpẹ́ lọ́wọ́ yín fún question yẹn, bàbá tó béèrè question yẹn. Question yẹn wà lára nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ lè máa rò wípé, ah, ṣé nǹkan tó ṣẹlẹ̀, ṣé kò ní affect movement, ṣé kò ní ṣe kinní kan? Ẹ̀yin ẹ má worry, àwa àti ẹ̀yin lájọ máa pawọ́pọ̀ láti ṣe. A dẹ̀ ti ń ṣe already. Bó ṣe ń debunk lọ́dọ̀ tiẹ̀, táwa náà ń debunk, media debunk, paper gbé everywhere. Nǹkan tá a máa máa ṣe lọ nìyẹn. Pàpà síbẹ̀síbẹ̀, àyè máa rí scapegoat mú ní media house, àyè máa rí scapegoat láàrin wọn. Bẹ́ẹ̀ ni, torí pé ó dárúkọ group ẹ̀ tán wá ṣe nǹkan, kí ló kan Yorùbá Nation? The only problem tẹ́mi rí bẹ́ẹ̀ ni logo wa tó lọ lò. A dẹ̀ ti sọ, a ò mọ̀ kankan. Bàbá Akíntóyè ti debunk ẹ̀. Gbogbo everybody everywhere ló ti wà lórí social media. We know nothing about nǹkan tí Dúpẹ́ ṣe. Òun fúnra lára ẹ̀, nígbà tí Ọlọ́run tí èṣù máa bá yí ara ẹ̀ jẹ́, ó ṣe fídíò, ó hà tó wọṣọ funfun ẹ̀ ń bẹ́ẹ̀, ó ṣe fídíò. Ó dẹ̀ sọ, ó dárúkọ ara ẹ̀ pé Dúpẹ́ ọmọ Onítìrí. Ìyẹn ló fi máa mọ̀ wípé Onítìrí family wọ́n ń ṣe ọ̀tá ilẹ̀ Yorùbá. Ó tún ní òun òpó late Abiola. Ṣe ti wá rí wípé combination Onítìrí family àti Abiola family, látijọ́ ta ti pariwo, wọ́n dákẹ́, wọ́n sọ̀rọ̀. Àwọn ni wọ́n ti Dúpẹ́ Onítìrí o, àwọn náà fẹ́ dáná sun ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́ èsì tí bàbá sọ.
Kò borúkọ wa jẹ́, kò dẹ̀ nípa kankan tó lè kó ẹgbẹ́ tiwa. Àwọn ò lè jáde ní méjì mẹ́ta, a lè jáde ní 10. Ẹ̀yin náà mọ̀ pé tá a bá fẹ́ jáde, èrò ọ̀tẹ̀lé wa rárá, á lè ní 20,000 people.
Bẹ́ẹ̀ni.
Èrò ọ̀lọ́mẹ̀ rárá nìyẹn. Àwọn kan wá kóra wọn jọ bíi 10, wọn làwọn Yorùbá nìsàn. Ayé mọ̀ púpọ̀ lọ́ndọ̀ àwọn yẹn nìyẹn. Ẹ wá lọ́dún secretariat, ẹ lọ́wọ́ ajá kiri ọ́fíìsì honourable. Ẹ kẹ́ mọ̀ pé wèrè gidi wọ́n ti dàrú.
Wọ́n wá ń yìnbọn bí ìbọn wà lójú ogun.
Ẹ wá ń yìnbọn bí wà tẹ́ ń so tẹ́ ń dẹ́gbó ọyá rusí mi kí n rusí.
Wo brother mi yẹn, Dúpẹ́, wọ́n ti advice ẹ̀, wọ́n ní kó lọ bá DJ Chicken lórí TikTok, kó lọ bá Sàlò ń bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n á gbé e ṣépè burúkú, wọ́n á fèpè bá tiẹ̀ jẹ́ kó lè blow, kó lè wà relevant, torí gbogbo èpèdè tẹ́ ṣe wà láì kò síbi. Ẹ tiẹ̀ dúró, ẹ tiẹ̀ wá gbogbo èpèdè tẹ́ ṣe, ṣé ẹ rí pẹ́yìn gan lè pè wá ń jà? Ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ̀yin lẹ̀ ń ṣépè, ẹ̀yin lè pè ń jà. Mi ìrírú Ọlọ́run rí láyé mi. Ọlọ́run tóbi. Yìí ní fẹ́ kí fídíò yìí gùn jù. Ẹ̀yin èèyàn mi, bá mi drop comment ẹ̀ sábẹ́ fídíò yìí. Ẹ̀fẹ̀ ló kù, ẹ̀sìn àwòrò. Ọlọ́run ti bà yí ọ̀tá wa jẹ́. Tí Ọlọ́run bá bojú ọ̀tá ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, lẹ́yìn kó lọ sí ṣọ́ọ̀ṣì àbí mọ́ṣáláṣí, kó lọ gbégbé ọpẹ́, kó ṣètọrẹ àánú. Ìtọrẹ àánú ló kù fún wa. Ẹ jẹ́ ká máa jó. Akú oríire, akú oríire, akú ogun àjàyè. Ọ̀run padà fi Dúpẹ́ hàn irú èèyàn tó jẹ́. Eégún ẹ̀ ò ní ṣẹ́ mọ́ nílẹ̀ Yorùbá. Ó ti kọ ìtàn burúkú fún àrọ́mọdọ́mọ ẹ nílẹ̀ Yorùbá. Ṣé o rí relevancy tó lóun wá kiri yẹn? Ṣé o rí pò padà ṣẹ̀sín? Wọ́n ń wá ẹ ò Dúpẹ́, you are wanted. Ẹ rí fídíò wọn. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo $1 million táwọn èèyàn dá, ṣé gbogbo nǹkan tẹ wá fi kójọ lélẹ̀? Àfìgbà tí 1 million wọ gbogbo yín tẹ dáwó síbẹ̀, lórúkọ Jésù, irú owó bẹ́ẹ̀ lẹ́ẹ̀mọ́ rí dá o. Ẹ fẹ́ dáwó kú, ẹ kú síbẹ̀, kẹ rọ́tìn síbẹ̀ pẹ̀lú ẹ̀. So $1 million ti wọ gbó báyìí. Ẹ tiẹ̀ dúró, ẹ̀yin ọmọ Ìbàdàn, kí ni sóò yín? Sóò tó sú ọ ni kí lẹ fi jókòó kú sí sí àní? Ẹ wo àwọn sí àtẹkó síbẹ̀ ń fa kò pé mẹ́fà o. Ṣebí àwọn South West governor, between 6 to 7 ni wọ́n nà ó, àbí èwo wà ní mẹ́ta? Àwọn tó kù ńkọ́? Ẹ̀ láìkí ẹ o. Ẹ lọ mú wọn bẹ́ẹ̀ ṣe bọ́ọ̀sì ilé yẹn. Ẹ lọ mú Saheed, ó pera ẹ̀ ní ajẹbọ́tà, ọmọ Kòròdú ni, bábà ni, òpònú bábà tí wẹ̀wòdì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àáfàá ni bàbá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ kan náà àáfàá ni, gbogbo family wọn ṣá Ìkòròdú ni. Ẹ lọ gbé, ó máa gbé Dúpẹ́ jáde, òun àti Dúpẹ́ bọ́n ṣe rí lélẹ̀.
Ẹ lọ gbé. Ẹ̀yin tèmi, má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel. Tó bá wá subscribe, má kàn subscribe nìkan, má bá mi wo fídíò yìí, má bá mi wò mí lè dá ṣe. Support my brand. Mo ń gbìyànjú, ẹdìyẹ mi ń làágùn, irun ní ò jẹ́ kẹ́ mọ̀. Kò síjó tí mo wá parọ́ fún yín. I remain loyal to you and to the movement. Ìtẹ̀síwájú movement ló jẹ mí lógún. Tí mo bá bọ́ síta at any time tí mo bá sọ̀rọ̀, ẹ má máa listen sí àwọn ọlọ̀tẹ̀. Inú ni bí ni kò kan tà ìmọ̀ wá wù àwọn onílara ọ̀bàyéjẹ́ ọkùnrin àtobìnrin. Bí a bá rí èmi, kò sí ẹni tó lè mú mi lẹ́nu dání nínú movement yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, regardless of your post, your age or anything. Adẹ̀tún yìí ti ń ṣọ́ ẹ̀yìn kan. Gbogbo ọlọ́tẹ̀ inú movement yìí, ala máa ṣéǹjì yín sẹ́ẹ̀, a máa pariwo yín síta. Ìwọ tó o bá fẹ́ kí wọ́n rí ìbàjẹ́ ẹ̀ lórí social media, tó o fẹ́ káyé gbọ́ ìbàjẹ́ pé ó máa bà ẹ́ lórúkọ jẹ́, inú ẹ̀ ò ní dùn, o ò ní like ẹ̀, ìwọ náà ò sì má ṣe. Torí tó bá ṣe nu movement yìí, bí gbogbo èèyàn sọ̀rọ̀, èmi Dára máa pariwo ẹ̀ síta. Bí mo bá wá pariwo ẹ̀ síta, bí bàbá aládùúrà bá wá di bàbá elépè, kò káyé, kò káyé. Ẹlẹ́dàá, olúdá àti adẹ̀dá, adẹ́dá àti aṣẹ̀dá tó dá gbogbo wa àti iṣẹ́ ọwọ́ wa towards this movement, á gbèjà fún oníkálukú, á dìde, á san oníkálukú lẹ́san. Mi ì wá fún ìbàjẹ́ anybody. Òtítọ́ ni mo gbé dání. Tí n bá bọ́ síta pé nǹkan báyìí ṣẹlẹ̀, àwọn tó mọ̀ mí, tó mọ̀ òtítọ́, tí wọ́n mọ̀ wípé òtítọ́ ni Dára sọ, tí ò bá rí ìkọ̀kọ̀ kò ní sọ. Mi ò wá láti wá sọ pé ẹ torí ẹ kí ilẹ̀ ká lè sọ pé bí mo better èèyàn kan, pé kinní kan better, tani tani mí, kí ni mo já mọ́? Ẹ má jẹ́ kó jẹ́ pé téèyàn bá ń ṣàlàyé nǹkan fún yín, nǹkan tí ẹ ò mọ̀, tẹ́ ẹ gbọ́ information, tẹ́ ẹ mọ̀ anything, tí mo bá ń try láti jẹ́ kẹ́ mọ̀ bó nǹkan ṣe ń lọ, ẹ má máa wà quick láti tètè máa nail me to the cross. Kò dáa. Ó yẹ kẹ́ ti gbọ́n mọ́ ti tilẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, torí a ti ń bọ̀ ọjọ́ tipẹ́ náà. Àìmọye oríṣiríṣi nǹkan lẹ́yìn àtẹ̀mí ta ti jọ forí là, tí mo ti máa bọ́ síta, ti máa sọ fún yín pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, tẹ́ máa bá mi jà, tẹ́ máa ṣe oríṣiríṣi, tẹ́ máa gbógun tiṣẹ́ mi. At the end of it, ẹ máa ṣe padà wá rí wípé òtítọ́ ni. Kò yẹ kó máa repeat ara wọn all the time. Any small thing tó bá ti ṣẹlẹ̀, tí Dára ti bá ti sòótọ́ fún yín, ẹ wá gbé parí. Ọ̀pọ̀lọpọ̀ yẹn sọ̀rọ̀ yín di silent watcher. Wàá máa gbọ́, mi ò fẹ́ wo show ẹ̀, ẹ kíní kan má lọ bẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù, ó máa ń ṣàìtúnà kò nìkan, ó ń ṣe kíní kan. No, no. Tí mo bá ní ó yẹ ẹjẹ́ ṣe kíní, tó bá láwọn ò bá yàn ṣe, ṣé kí para mi ni? No, no, movement là ń ṣe náà nígbà tí ò ṣe family mi. Ṣé kí wá torí pé wọ́n náà bá mi ṣe yẹn, kí wá fọwọ́ lẹ́rán, kí má ṣe kankan? Ìwọ̀n bá tẹ́gbẹ̀rẹ̀ èmi nìkan bá gbé, máa ṣe náà. Tí mo bá tún wá ṣe tán, tí àjọ gbogbo wa jọ rí nǹkan, tá a jọ gbọ́ nǹkan, tá a jọ mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ wá gbójú kúrò pé torí tó bá sọ bẹ́ẹ̀, wọ́n á mú mi láláì dá, wọ́n á gbógun tì mí, daddy yẹn kìnìkan kìnìkan, tí ẹ ṣe, tí mo wá bọ́ síta, tí mo wá sọ, tẹ wá tún ẹ̀yin yẹn lẹ wá tún wá lọ sọ lẹ́yìn pé ẹ má dá lóhùn, bó ṣe máa ń ṣe nìyẹn, irọ́ ló ń pa, òun ló ń ba movement jẹ́ àná this thing. Ẹ wá wò, ta gan ló wá ba movement jẹ́? Ẹ mélòó làwọn tó ń sọ pé Dára irọ́ ni mò ń pa? Ẹ mélòó náà ti sọ̀rọ̀ as a media nínú movement tó ti sọ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, tí wọ́n ti dúró bí mo ṣe dúró yìí, tí wọ́n ṣe gbogbo nǹkan tí mò ń ṣe? Ìjọ wo lẹ ti rí wọn bẹ́ẹ̀? Wọn ò ní ṣe é, ṣùgbọ́n lẹ́yìn wọn á lọ máa kó àwọn èèyàn jọ, wọn á bẹ̀rẹ̀ sí ní bara wọn lórúkọ jẹ́. Kò dẹ̀ sí ìdí míì, torí pé wọ́n fẹ́ kí n wà ní under wọn, kó máa control mi, kí ayé mi lè dàbí tiwọn, kó rí òtítọ́, kó wọnú igbó lọ, kó rí ọ̀rọ̀ kó lè sọ lẹ́yìn. Tó bá dórí social media, kó máa mú wọn, kó máa yẹ̀ síbi, kó béèrè question, kó wọ bí lọ, kó wọ bí lọ. I don't know how to do it. Tí bá máa ṣe, máa ṣe. Bí mi bá ṣe, máa gbé jù sílẹ̀. Ẹ̀yin ní kẹ́ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀. Èèyàn tó ń wò kì í wòran. Ẹ má máa jẹ́ pé any small thing, ẹ ti máa sáré bínú, ẹ ti máa sáré ṣe pé kinní kan tó bá wá ṣẹlẹ̀. Ìgbà tó wá ṣẹlẹ̀ ń sìn, ìgbà tí mo fi ń ṣe gbogbo ijó tí mo ṣe conference, tá a ṣe conference call, meeting tá a ṣe last kó tó di ijọ́ Saturday yìí, ṣe bí mo ìsọ̀rọ̀ àwọn Onítìrí ń bẹ̀ tí mò ń pariwo lálálá, àwọn governor o, àwọn ọba o, President Tinubu o, kinní kan kinní kan. Síbẹ̀síbẹ̀ gbogbo yín ẹ̀ ń parọ́, ẹ̀ ń bí ẹ̀ ṣe kékeré kan, ṣe kékeré kan. Ṣé èèyàn lẹ wá ṣe nínú movement ni, àbí movement lẹ wá fún? Mo rò wípé báyìí náà ó yẹ kẹ́yìn àtẹ̀mí ti lẹ́yìn pé ìtẹ̀síwájú movement ló yẹ kó jẹ yín lógún, not individual. Ẹ má máa quick láti máa defend nǹkan tí ẹ ò mọ̀. Má fi hatred pé Dára pé kinní kan, má máa create enmity fún mi. Òòṣà ní pé nǹkan tá a ṣe lórí ara bí ó ti tó. Mo bọ́ síta, èmi nìkan kọ́ ni media tí mo wà ń bẹ̀ ńgbà tán address wa. Mo ju link sí gbogbo everywhere tán máa rí link. Wọn ò wá, ìwọ̀nba àwọn tó wá, òòṣà address wa. Mo bọ́ síta, mo ṣe. Àwa tájọ wà nínú meeting yẹn náà sọ fún mi pé kì í ṣe fídíò yẹn. Mo ní mi ṣe, wọ́n nínú mo ní láti ṣe. Mo ṣe fídíò àtún ìrí media tó ń sọ wípé irọ́ ni mò ń pa, kò sẹ́ni tó rán mi níṣẹ́. You see, I don't understand our people. Nítorí àti jẹ Torí tí a bá stop kíní yẹn, a rí wípé àwọn kan wà tí wọ́n ti wá fẹ́ mu, wọ́n mọ̀ọ́mọ̀ ṣe é torí kó lè tún di wípé wọ́n á fọlọ́pàá gbé anybody. Wọ́n bá fọlọ́pàá gbé, tó wá máa solicit fowó. Owó tí movement máa fi lọ síwájú la fẹ́ dá, àdáwó individual kankan. Tí oníkálukú tó wò wá bá like iṣẹ́ wa pé òkè mo fún ẹ nìkan, it is different. But níbi tá a bá dé, ẹ jẹ́ káwọn èèyàn dáwó sí central account for the betterment of the movement. Ẹ má jẹ́ ká máa create nǹkan torí pé nǹkan tá máa gbà káwọn èèyàn má lè fowó sínú account. Ìdígan tí ọ̀pọ̀lọpọ̀ kì í promote central account, wọ́n believe pé ó máa dí ìjẹ wọn lọ́wọ́. Mò ń rọ̀ ẹ́, ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é ní ọ̀dọ̀ Dúpẹ́. Ẹ rí báwọn èèyàn bọ́yìí ṣe dáwó síbẹ̀. Gbogbo irọ́ tó ń pa fún wọn, ṣé kò já? Ṣé gbogbo ẹrù náà kọ́ lẹ rí? Ṣé gbogbo iṣẹ́ $1 million, èèyàn tó ní wọ́n ń gbowó yín, wọ́n kò jẹ, ṣé ó tán? Ṣé ó tán? Ẹ má jẹ́ káwọn tó máa sọ wípé torí tán bá ti polongo central account fún yín, owó tẹ máa fáwọn ẹ̀ nílé fáwọn mọ́, torí ẹ̀ wọ́n yan central account láyò, wọ́n yan lódì, wọ́n bàjẹ́ kiri. Má lọ fowó síbẹ̀ o, owó tó ní rí gbà, owó tó ní ṣe kinní kan. Ṣé òkúta náà fi ṣe movement ni? Ṣùgbọ́n tẹ bá dẹ̀ ní one something tẹ fẹ́ execute fún movement, ìgbà yẹn account yẹn lẹ máa ní pé kán lọ yọ owó bẹ̀, the same account tẹ̀ ń takò. What is wrong with people? Ẹ má jẹ́ kó jẹ́ pé gbogbo ìgbà náà máa twist brain yín náà. Yín náà tẹ̀ dúró lórí ọwọ́ yín, kẹ́tì ẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe lẹ́ẹ̀kan. Support the movement. Anybody tó bá sọ wípé àtijọ́ tí bàbá Akíntóyè sọ pé iṣẹ́ lọ, iṣẹ́ lọ, ẹ wọn ò gbọ́ nǹkan kan, ó ò lè gbọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ la sọ fún yín, ó ò lè gbọ́ nǹkan kan. Ìwọ tí ìrìn àjò yẹn tó bá ti slow jù lọ́dọ̀ ẹ, ìwọ náà lè lead lọ ṣe irú eléyìí tí Onítìrí ṣe, kárí iṣẹ́ ọwọ́ ẹ̀ ló bá tán. Ṣùgbọ́n tó bá jẹ́ ní tèmi ní tèmi o, bí àwọn bàbá yẹn ṣe ń rìn pẹ̀lú ọpọlọ pípé with diplomacy and everything, mo wà okay. Torí ìwọ tó bá mọ̀ wá mọ̀ wípé kì í ṣe Nollywood là ń shoot. Dúpẹ́ rò wípé Nollywood là ń shoot ní ẹ̀rí tó lọ ń ṣe skit, òun àtàwọn wèrè tó ń kóra wọn kiri, ẹ̀rí tó ń ṣe skit. Ẹ lọ wáyé wọn lórí TikTok, ẹ wẹ̀sìn ayé yín. Ẹ̀yin wo èyí tó fi máa níyì yìí ló fẹ́ lọ gbà? Ẹ̀sìn ló gbà, gbogbo yín ẹ̀sìn lẹ gbà. Ẹ kó ṣì dànù. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jẹ́ ká support movement, ẹ jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí movement tí ò bá jẹ́ ní o, kí ló fẹ́ fa ogun tó tẹ́lẹ̀ téèyàn máa para ẹ̀kú? O ṣàfẹ́, o fẹ́ ṣàfẹ́ hijack ẹ̀. Kí ló dé táwọn politicians ń spend a lot of millions of money láti da movement rú? Kí ló dé tí oríṣiríṣi àwọn religion fanatic kan tí wọ́n kóra wọn jọ tán ṣàǹbẹnu àtẹlu movement? Nǹkan tó bá da làwọn èèyàn máa fẹ́ bàjẹ́. Ìyẹn ló yẹ kó máa fún ẹ ní signal pé yes, we are doing the right thing at the right time. Don't give up. Má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì mú ẹ, má give up, má rò lẹ́ẹ̀mejì. Bó bá pẹ́ ta ti ń lu irin yẹn lójú kan, á mú nǹkan jáde. As a matter of fact, I move forward pẹ̀lú orí pípé. Ṣé irú ẹ̀sìn tẹ fẹ́ kí àwa máa ṣe lélẹ̀? Ọ̀ọ̀, lọ́ọ̀ máa jẹ. Ṣé ìwọ náà like nǹkan tó àwọn dìdìrín ṣe ni? No now. Bẹ́ẹ̀ bá ti bá mi subscribe, ẹ máa bá mi wo fídíò, ẹ máa bá mi pín kiri, ẹ máa bá mi share, ẹ bá mi thumb up on this particular video. Ẹ ṣeun gan ni. Drop your comment under the video. Mi ò lọ́ta o, mi ò lólódì o, àlàyé ọ̀rọ̀ ni mò ń ṣe o. Ilẹ̀ Yorùbá gbè wá o. Yorùbá nation, no new faction, hashtag.